This is the height of it. This is the height of it. This is not the height of it. This country. See am. See wetin people dey pick for ground to eat. See wetin people dey pick for ground to eat. See wetin they dey pick for ground to eat.
Allah.
See wetin people See wetin they pick for ground.
Hungry, hungry, hungry. Allah, hungry.
See wetin they dey pick for ground to eat.
Ba ba ma kowa ba.
Na
Allah ya bamu. Allah ya bamu.
You dey hear? Say na God give them this one.
Baba mu
Say na God give them this one. See wetin people dey pack for ground. Look at See am, see wetin they pack to eat. That's to tell you say hunger dey this morning.
Oh, God don give us food this morning. Oh.
Una dey hear? Una dey hear? God don give them food. See am, see am. Just imagine. See am, see am. See am. Na motor wey fall, wey get accident be this. All the things wey e carry, na im they don loot so. All the things wey e carry, na im they don loot. See am. See wetin people dey pack for ground. They pick things for ground to eat like say na animal. Oh God, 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 God. Old people dey pack, young people dey pack. See am.
Hungry.
See am.
Miracle, where you dey go? See where you dey pack. Mumu.
Ah.
Má jẹ́ kó rú ẹ lójú torí gbogbo nǹkan ló máa ń rú yín lójú, mi ò wá parọ́ fún ẹ. Tinubu's daughter name ambassador for Alimajiri. Ó ambassador fún Alimajiri. Jọ̀ọ́, mo fẹ́ wá bí ẹni ọmọ ìyá ọmọ bàbá mi, mo fẹ́ kó máa bá mi ṣe, kó máa bá mi kún wẹ́lẹ́wẹ́lẹ́ síbi comment section. Kí ló mọ̀ nípa ìtumọ̀ Alimajiri? Torí èmi ó sọ èyí tèmi mọ̀. Èyí tí ìwọ bá mọ̀, òun ni kí ìwọ náà sọ o. Tó bá sọ àlìmájìrì nílẹ̀ Yorùbá, àwọn wo la máa ń pè ní àlìmájìrì? Àwọn onígbà ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa, ebi ò ní pa yín, ẹ ṣàánú wa o. Àbí àwọn yẹn kọ́ ni tí wọ́n ń jókòó lẹ́gbẹ̀ẹ́ títì? Tó bá ń lọ káàkiri káàkiri, especially Lagos State, kò tiẹ̀ síbi tí ò ti sí. Wọ́n á tún máa lọ sójúlé sójúlé, wọ́n á kọ orin, wọ́n á máa jó, ẹlòmíì gan á tún máa jókòó tó fún wọn lówó. Ọlọ́run má jẹ́ la ìlà ìlà ńlá ẹni rọ́gọ́ àkówá bá àkóbá àdábá ọlọ́run má jẹ́ rí, àkóbá àdábá ọlọ́run má jẹ́ rí. Wá gbọ́ mi ò, mi ò fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. Mi ò sọ wípé tèmi sàn ju tiwọn lọ o. Mi ò sọ wípé wọn rí ayé wá o. Mi ò fi wọ́n ṣe eré o. Mi ò sì fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. Ṣùgbọ́n ohun tí mo wá ṣe àlàyé fún ẹni wípé màmá wa Ìyálọ́jà General, Ìyálọ́jà of Universe, yes, Mọ̀mọ́ Afọláṣadé Tinubu Òjó, first daughter of Nigeria, àwọn ni wọ́n fi ṣe ambassador Alimajiri. Yes o. Wàá ní mo mọ̀ pé wàá ti máa béèrè pé Dára ìbò lóòótọ́ ti rí bẹ́ẹ̀. Ó yẹ káwé oyè. Màámi jàre Afọláṣadé, èmi ò ṣọ̀tá yín o, Ọlọ́run Dára lórúkọ tèmi. Congratulations on your new kíní o. Ẹ kú oríire oyè tuntun o. Ambassador Alimajiri ṣe é fún ilẹ̀ Yorùbá nìkan ní jàre màámi hàn, you are doing well. Àbí the whole of Nigeria? Ẹ̀yọ́ ẹ̀yin gan kàn tí ẹ ti gbà yí pé nǹkan tá a yàn láàyò sí nìyẹn. From Ìyálọ́jà of Universe to Ambassador Alimajiri. From Ìyálọ́jà Universe to Ambassador Alimajiri. A kú oríire, ayọ̀ abara tíntín, màámi Afọláṣadé Tinubu, another portfolio for you. Congratulations, congratulations. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là. Ẹ kú oríire wọn màámi. Ẹ wo ibi tá a bá dé ìyẹjà gbé kinní lẹ́nu ká so tọ́ ká ṣe kinní. Màámi, ẹ lọ ra abọ́ jọ, abọ́ irú abọ́ wo àbí ká fi ṣe grade by grade? Ṣe mọ̀ pé táwọn ọmọ kéékèèké wọn á ní tiwọn tó lè gbé ìwọ̀nba tiwọn, àwọn youth, children, adults, youth, mọ́mì dá. Ẹ lọ kó ike jọ jàre màámi, ẹ dá ike jọ, ẹni kan wá supply yín ní ike kó ní kálukú. State by state ní ká ẹ fún wọn ní kíní o. Wà nírọ̀ ni. Tinubu's daughter name ambassador for Alimajiri.
President Bola Tinubu's daughter and Iyaloja General Folashade Tinubu Ojo has been appointed ambassador for the National Commission for Almajiri and Out of School Children's Education. Ṣé ti rí? Màámi, you are doing well ntiyín. Mo kàn tiẹ̀ like ìjọba daddy yín. Ìṣẹ́jú kan ni wọ́n ti wá post. Ẹ jọ̀ọ́, ṣé bàbá ẹ̀yin ọmọ bàbá Tinubu ṣé fẹ́ máa copy àwọn kábíyèsí wa ní? Mi like ẹ o, ẹ bẹ̀rẹ̀ rádaràda o. Àwọn kábíyèsí wa náà máa ń ta oyè. Ìṣẹ́jú kan dẹ̀ rèé, wọ́n ti wóyè jáde, bọ́ba sùn, bọ́ba wọ pátá, bọ́ba wọṣọ, bọ́ba jíròrò, ajírọ́ba, bọ́ba défìlà, agbẹnu ọba sọ, òkìkí ọba, ìmùlẹ̀ ọba, ìhà ọba, ẹ̀gbẹ́ ọba, iwájú ọba, ìyìn ọba, ìbẹ̀rẹ̀ ọba, ìnàró ọba, abọ́baṣẹgbẹ́ abọ́. Ìṣẹ́jú kan wá ṣàkírètì ẹ̀. Ṣé bàbá Tinubu náà ti ń copy kinní yẹn ni? Torí kò sí nǹkan tẹ́yìn people yóò kí ń tìbọn màtá tó wà ńlẹ̀ yìí. Àmọ́ wá ṣe nǹkan o. Ẹ̀wọ́n ni ambassador for Almajiri mo gbé. Abálájọ ẹ wá, màámi Afọláṣadé, ṣé plan èrò ọkàn ti yín ní fídíò tí mo gbé wọlé yẹn? Ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá kò máa ṣe ráìsì jẹ nínú èrògbà ilẹ̀. Wàhálà dé. Nǹkan tí àwọn àgbààgbà wọn ní North tí wọ́n sọ wọ́n dì nìyẹn. Nǹkan tó sọ wọ́n dì nìyẹn. Wọ́n ti bà yé àwọn youth wọn jẹ́. Ṣé mo wí pé majority àwọn political elite, àwọn leaders wa tó ń rule wa Nàìjíríà, northerner ni wọ́n. Àwọn nìyà sì jẹ́ jù. Àwọn ara wọn nìkan náà kówó yẹn sápò. Ọmọ wọn, wọ́n ra ayé gbé. Abroad ní gbogbo ọmọ wọn ti náà ti lọ ṣe kí ni, náà ti ń study. Hard hard currency náà fi ń sanwó school fees àwọn ọmọ wọn. Ilé tí wọ́n ń gbé, táwọn ọmọ wọn ń gbé l'abroad, tán bá lọ study, wọ́n ra cash down ní o. Ó yẹ pé wọ́n ń gbé campus o, pẹ̀lú machine tó bá dé náà gbé sí wọn dì o. Ṣe wá rí àwọn aráàlú, àwọn youth wọn, àlìmájìrì náà pín àwọn sí kíláàsì àlìmájìrì ní North. Àwọn ní ìyà jẹ jù, àwọn náà ṣàlìmájìrì. Mo dẹ̀ dàbọ̀ kínní yìí o. Tí bá sọ̀rọ̀ àwọn èèyàn ń listen ní mi mo wá ẹ̀. Kí ni mo ṣe gan? Kí lẹ̀ṣẹ̀ mi? Àní ẹ má wo tìwà mi, èèyàn ní mí bíi ti yín. Ẹ bá tẹ̀ wá kàn dé mi pé mi nìwà mi burú jù láyé, mo ti gbà. Agbàfọ́ lọ́ọ̀nì sí mi gan lọ́wọ́ ọlọ́ọ̀ ẹ bẹ́ẹ̀ yẹn gbogbo yín bá yìn mí náà, Ọlọ́run ṣáà ní lé mi. Adúró tọlọ́run ìyẹn sí ìjogún òfò náà wí. Ṣé o fẹ́ mọ iye ìgbà tí mo ti ń pariwo wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú kínní kan wọ gbà lọ́rẹ̀? Àlìmájìrì ló máa kù tí wọ́n mọ̀ ṣe. Mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìdébi wípé tó bá yá gan-an á di pé kán máa recruit kan sọ di business. Wọ́n wá máa pé oníkálukú láràárọ̀, wọ́n á gbé igbá tí èlé lọ́wọ́ níye tó gbúdọ̀ mú wọn lé. Ẹjọ́ ṣé kò padà wá bẹ́yìn yọ báyìí? Ìgbà tó wá jẹ́ pé ìyá lọ́jà, nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá. Mọ̀mọ́ Fọláṣadé Tinubu, ìyálọ́jà universe, báwo ni ambassador for Almajiri ṣe dọ́dọ̀ títí yín náà? Nǹkan ṣe. Mò ń bọ̀, ẹ jẹ́ àlùwá wo fídíò yìí.
Come, let me tell you the major problem of Nigeria. The major problem of Nigeria is northern part of the country. Northern Nigeria are the major problem of Nigeria. If you want to see conflict, northern Nigeria. Rape, northern Nigeria. Refugees, northern Nigeria. Thieves. In fact, if you want to see thieves stealing on an industrial scale, come to northern Nigeria. Thieves fully engaged in primitive accumulation, come to northern Nigeria. In fact, I am from northern Nigeria. I am proud to be an indigene of Borno State. I am from Borno State. I am proud to be an indigene of Borno State, from the northern part of the country. But I want to tell you that the major problem of this country is northern part of the country. These are people, if you want to see hatred, if you want to see conflict, if you want to see nepotism, cronyism, any other thing you can label. In fact, northern problem, if you carve out southern part of the country from Nigeria and give it 10 years, they are going to be recognized among community of nations because of the development they will have. 70% of the people who govern this country are from the northern part of the country.
But if you want to see hunger, starvation, and any other thing, it's from the north. Why? We are the major problem. But our people doesn't want us to be speaking the truth. And that is why we continue to somersault in this kind of issue.
Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ṣẹ́yìn náà fetí ara yín gbọ́? Wọ́n ní àwọn àgbààgbà wọn ní North, wọn kì í gbà kí wọ́n sọ wípé o àwọn northerner ní problem Nàìjíríà. Come o, my Igbo people, the South East, the South South people wey una dey talk say na Yoruba be the problem of this Nigeria, na Yoruba dey destroy Nigeria, come and listen to this video. At least this guy wey dey talk now na from na northerner e be. Na him dey tell everybody now say even their elders, the leaders, their leaders and elders for the north there, dem no dey gree make dem talk am out say na dem be the problem for this Nigeria, na dem dey destroy Nigeria. Shebi you hear am now say 70%, it is more than even 70% of the political leaders wey dey lead us for that country, they are from north. Yet na there poverty sit down brekete like this. Na dem suffer pass anybody for this Nigeria. Na their elder, na their leaders steal Nigeria money pass anybody. Yet na there sufferness dey. I dey ask una, me I know say many tribe for Nigeria, una hate us, we Yoruba, out of jealousy. Nothing wey una no dey jealous for our side, we don know that one, no wahala. Àbí kò yé wa báyìí? But before you go come out come do video, begin dey open your mouth dey yarn shit, dey talk say na Yoruba be the problem, be our problem for this Nigeria. You dey hear am now say na the northerners be the problem. Okay, now the problem now, Igbo go say Yoruba be the problem, Hausa go say na dem, or dem go say na Yoruba and Igbo. Okay, as una dey talk, everybody dey talk and dey shift the blame up and down, shift am to Southeast. From Southeast dem go shift am go South South. South South go say na Yoruba be betrayer, be Yoruba go say na northerner, northerner go say na southerner. Abeg, that one never tell every one of us say we no be one. E don reach me, everybody dey waka im own waka. Why we dey waste time na? We no be one again. And na like this e go dey continue. No be say another person take over e go better. No, e go dey worse dey go. If we dey miss Buhari, the time wey Buhari dey there, everybody dey hala say this one na die, which kind government be this one? But Lai Mohammed talk am say if dem comot, the next government, everybody go cry, we go shout die. No be true? Na the matter we dey settle going to 2 years now. Every day Baba Tinubu sotey Nigeria name am T-Pain. Okay, T-Pain ní tablet. Okay, hunger. Ah, wàhálà tó wà. Ó tó gẹ́ bàbá Ọ̀nànúgà ní pé ìwọ tó bá pe bàbá Tinubu ní T-Pain, ó máa fi ẹ̀ṣọ́ pépé rògbò ọba. Àwọn ọmọ Nàìjíríà yarí mọ́ bàbá Ọ̀nànúgà lọ́wọ́, wọ́n ní dá padà, má sọ bẹ́ẹ̀ mọ́. Bàbá Tinubu ìṣe T-Pain, ó press neck wa. Bàbá Ọ̀nànúgà, ẹ wá, ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ bàbá Ọ̀nànúgà. Ẹ bá wa sọ fún daddy yín, bàbá Tinubu olódò orin ẹni wọ́n pẹ́ kán gbé ẹ̀ṣẹ́ kúrò lọ́fun wa, wọ́n fẹ́ gbẹ̀mí wa. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, so ẹ̀yin ọmọ bàbá Tinubu àti bàbá Tinubu, plan yín ni kẹ́ ẹ bá yé Nàìjíríà jẹ́ economically. So ẹ wá fẹ́ sọ ìran ọmọ aládé, àwa fẹ́ di àti dàlìmájìrì tó di wípé mọ̀mọ́ Fọláṣadé Tinubu, gbogbo ministerial àti ambassador àti everything tó wà nílẹ̀, gbogbo post ambassador of àlìmájìrì òun làwọn wá jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yọ́ ọmọ Yorùbá, ojú everybody wá máa bó. We no want you, we want una. Àyè má máa gbọ́ràn yín, nǹkan tó máa máa fìyà jẹ yín ni. Ó kàn jẹ́ pé tíyà yẹn bá délẹ̀ ní jẹ́ ká sinmi ni. Àwa táwọn ọ̀nà yín, oníkálukú sì ti ń jẹ́wọ́ ara ẹ̀ báyìí pé àwọn ò sí lára àwọn tó dìbò. Ó wá wà ń bẹ́ẹ̀, ò sí ń bẹ́ẹ̀, ojú everybody máa bó. Ìyẹ̀bẹ̀ tó ti sáré 2027, ojú yín ò tí ì bò, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìyá kan tiẹ̀ mọ yín lára, mo like ọ̀pọ̀lọpọ̀ yín wá rọ̀bọ̀ sínú ìyà. Láìpẹ́ láì jìnnà, ilẹ̀ Yorùbá wọn á máa kó rice àti erùpẹ̀ jẹ abẹ́yìn orí ni. Jọ ṣé fídíò yẹn ò pa ẹ́ lẹ́kún? O ò wá o ò fọwọ́ gbá orí mú.
Ibi tí Nigeria government, our political leaders, ibi tí wọ́n sọ Nàìjíríà dì ní ìgbésí ayé tí wọ́n ń gbé ní north nìyẹn. Wọ́n dẹ̀ fẹ́ kó go viral, kó jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà pátápátá, bí ayé everybody ṣe máa rí nìyẹn. Àwọn ọmọ tí wọ́n ń jẹun nínú plane náà ti celebrate birthday o. Tó bá fẹ́ ṣe shopping birthday fọ́mọ wọn yí ẹ̀ lásán, wọ́n á wá sí abroad wá ṣe shopping. Tó o bá fẹ́ wọ restaurant, bí ìyá èèyàn o fẹ́ wọ restaurant táwọn ọmọ wọn ti ń jẹun, kí ló fẹ́ fi di? Dọ́là làwọn fi ń sanwó, pound, euro nínú Nàìjíríà, yẹ́sìkẹ́. Ṣùgbọ́n àwọn Nigerian citizen gangan gangan, àwọn kó rice nílẹ̀ ilẹ̀ tó ti dà sínú yèèpẹ̀, erùpẹ̀ ilẹ̀ tó ti pò papọ̀, òun làwọn máa lọ sè é nulẹ̀ táwọn máa jẹ. Ó ṣe ní lánàá. Báwo la ṣe rìn ta débí? Èmi Dára ọmọ yín, mo sì tún yín bẹ̀bẹ̀ náà ní gbogbo ọmọ ìran Yorùbá. Ṣé ẹ fẹ́ kí situation ilẹ̀ Yorùbá kó dàbí ti northerner? Ìsín tí mọ̀mọ́ Afọláṣadé ti di ambassador for Almajiri sìn, ṣé kò nítumọ̀ burúkú létí yín? Ká ẹ lè mọ nǹkan tó ń bọ̀ wá fún yín ni o. Ẹ jẹ́ tètè lọ máa register lọ́dọ̀ mummy Fọláṣadé ká lè tètè gbé ketí yín lé yín lọ́wọ́. Bóyá abọ́ ayọ́ náà máa gbé lé yín lọ́wọ́, bóyá báàfù ni, bóyá ike plastic lẹ máa yàn, torí mo mọ̀ pé ẹ̀yin àwọn tó bá súnmọ́ màmá gangan náà máa gba abọ́ ayọ́ stainless. Ẹ̀yin tẹ́ ẹ̀ súnmọ́ wọn, ike lásán náà máa gbé fún yín. Ẹlòmíì máa gba kí ọ̀dánù yín ọ̀hún dẹ̀ bí ìyá èèyàn kẹ́ má mú iye tán bá ní kẹ́ mú wá wá ẹ, ojú yín máa bó. Hey! Hey! Almajiri bíi ti bó o, almajiri bíi ti bó o, almajiri bíi ti bó. Mọ̀mọ́ Fọláṣadé, ìyálọ́jẹ́, ìyálọ́jà of universe, láti ìyálọ́jà tó di almajiri, omi ti mọ̀. Kí ló rí sọ́rọ̀ tí mo sọ yìí? Ǹjẹ́ ó tiẹ̀ nítumọ̀ létí ẹ̀? Ǹjẹ́ ó tiẹ̀ wo sàkún ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ ó wo sàkún ilẹ̀ Nàìjíríà? Nǹkan tó bá mú mọ̀mọ́ Fọláṣadé tó ń di ambassador of Almajiri. Má gbàgbé láti bá wa ṣe ẹ o, káwọn mummy wa, everybody kan lè máa mọ̀ o. Iṣẹ́ tí bàbá fẹ́ create sí ilẹ̀ Yorùbá nìyẹn o. Almajiri Group of Company, ẹ lọ máa register bẹ́ẹ̀ lójoojúmọ́, ẹ máa gbé ike yín, ẹ ṣiṣẹ́ lọ. Month end, ẹ gba salary, ṣùgbọ́n oníye tẹ máa pa wálé everyday. Iṣẹ́ tí àwọn Tinubu family padà gbé sílẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ máa bá yí ṣebí nǹkan tẹ like nìyẹn. At least yẹn wọn ò ní pa yín, wọn sì ní arrest yín. Ẹ sì máa Ọlọ́run má jẹ́ àmì rárá. Akọ́bá àdábà, Ọlọ́run má jẹ́ àrí. Akọ́bá àdábà, Ọlọ́run má jẹ́ àrí. Ẹjọ́ ẹgbẹ́gbẹ́ yín déwájú bí o owó kókú lọ kárùn lọ, èmi náà lè jù síbẹ̀. Ṣèbí nǹkan tẹ́ fẹ́ nìyẹn, kẹ́ máa tọrọ kiri. Mo dẹ̀ ti like Yorùbá, wọ́n ti ń get used to that new business o. Tẹ́ bá rí the way tán ṣe ń ṣe àlìmájìrì ní online, oh, WhatsApp ńkọ́, wàá fẹ́ sá lọ. Mo like yín, ṣùgbọ́n tí ẹ̀dá tó ti wá legalize ẹ̀ ń sìn, tó ti di pé ó ti ẹ̀ kì í hàn lè arrest yín lé lórí. Wọ́n á dẹ̀ máa fún yín ní NAFDAC number, wọ́n á fi NAFDAC number sí in case tó bá control. Ó mọ̀ pé láìpẹ́ láì jìnnà, títí the end of this month, Jídé Sanwó-Olú máa kó committee jáde, wọ́n á kó uniform, àkọ́mọ́kọ́lọ̀ uniform tó máa kó fún àwọn tó máa monitor àlìmájìrì. Yes, nǹkan tẹ́ fọwọ́ ara yín fà nílẹ̀ Yorùbá, nǹkan tó ń wo ẹlẹ́dàá yín, ibi tó wù yín kẹ́ dé, nǹkan tó wù yín kẹ́ jẹ́, ọwọ́ ara yín lẹ́ fífa. Ó yẹ ẹ máa enjoy ẹ lọ. Wàláhì, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára Kowee kokoko òun ni mò ń jẹ́. Má gbàgbé láti drop comment ẹ o, má sì gbàgbé láti like fídíò, kó sì bá mi follow, subscribe. Subscribe. Ìbá yín jà, àlàyé ọ̀rọ̀ ni mo máa ń ṣe, ẹ̀yin lẹ máa ń sọ dìjàjàre mi like ẹ̀.